Àti ọ̀rọ̀ tí mo fẹ́ sáré sọ. Ṣe rí ẹjẹ́ bẹ̀rẹ̀ látòrí Comfy kí n mọ́ padà. Ṣe rí reason tí wọ́n fi competition Comfy ní? Ó lè yé yín, ó lè má yé yín, ẹ lè gbàgbọ́, ẹ lè mọ́ gbàgbọ́, torí oníkálukú ló ní ẹ̀mí tó ń bá rìn. Ṣé Comfy nìkan ló ń sọ̀rọ̀? Ìbéèrè ni o. Comfy nìkan kọ́ ló ń sọ̀rọ̀. Àwọn tó wà Nàìjíríà gan sọ̀rọ̀ nípa ọba, láwọn tó láwọn jà fún Mohbad. Kì í sàwọn àìmọye àwọn tó ń ṣépè lójoojúmọ́. Ṣùgbọ́n kí ni tó dùn wọ́n? Comfy máa fẹ́ kó máa ṣe dáadáa. Ìdí ni pé Comfy fi ọmọ wọn wé baby. Jẹ́ rẹ́rìn jàre, ẹni ọmọ ológo rẹ́rìn. Mo sọ fún yín pé rẹ́rìn jàre. Whether you believe it or not, ṣe ráwọn tó petition yẹn, tí ọba ò bá ti lè jáde, kí ọba sọ pé òun ò mọ̀ ń pa rẹ̀. Ṣùgbọ́n èmi sọ fún pé petition yẹn, àwọn kan ni wọ́n lọ ṣe torí pé wọ́n fẹ́ shut up ẹnu everybody, kí wá ṣe everybody. Ohun tí Comfy fi wọ́n wé ni ó ń dùn àwọn tí wọ́n lọ petition tán lọ lórúkọ ọba Ẹlẹ́gùṣí. Wọ́n lórúkọ ọba Ẹlẹ́gùṣí fi petition ni. Ìdí ni pé gbogbo wa yìí la sọ̀rọ̀, gbogbo wa yìí ni tó ṣẹlẹ̀. Comfy fi ọmọ wọn wé baby. Fún rẹ́rìn lẹ́ẹ̀kan sí i. Ohun tó jẹ́ kán petition Comfy TV nìyẹn. Ìdí nìyẹn, kò sí nǹkan míì. Àìmọye àwọn tó fún wọn lépè tó fún ọba, àìmọye àwọn tó kàlẹ̀ dídì ìdárúkọ ọba báyìí gbàgàdà tán darúkọ tó wọ́n tó níbì kan ló wà sí wọn rí wọn. Lẹ́ẹ̀kan gan tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí tó fà á já lẹ́ẹ̀kan bẹ lórí TikTok. Ṣé bí Nàìjíríà ló wá? Ṣé bọ́ mọ platform ẹ̀? Ṣé bọ́ lórúkọ rẹ̀? Wáì tí wọ́n dárúkọ tiẹ̀ pé ìgbà wo lélẹ̀ tó ní May kinní kan ó lọ bẹ̀, May ìkinní kan ó ṣe kinní kan, ṣe bọ́ rí? Ṣe bí lẹ́ẹ̀kan gbójú ẹ̀ jáde? Wáì tí wọ́n petition lẹ́ẹ̀kan bí kò sún fọmọ yẹn wé baby tó lẹ́rìn lẹ́ẹ̀kan sí. Ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣe mọ̀ pé ẹni tó bá ti ṣe aborídèpè nù fún, tán ti sọ oríṣiríṣi àwọn iṣẹ́ fún, ọmọ yìí ò lè kú tó rán ti ṣe àwọn nǹkan kan fún ẹ bá ṣe pé lónìí dọ̀tún la bọ̀, torí pé wọ́n ó fi wé baby, ó gbé ọmọ wọn, ó wá gbé fọ́tò tiwọn, ó wá gbé baby báyìí, ó wá mú orí ọmọ yẹn báyìí, ó wá ṣe Liamid, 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 ó sọ ọmọ yẹn di baby. Kò dẹ̀ ní dáa kọ́ba jókòó pẹ̀lú ọmọ Liamid, àbí kílẹ̀ pè Liam, tó wá gbé baby, tó ń fi ọmọ ọmọ wé baby, ó sọ di baby, ó fi baby, ó fi wí ọmọ. N tó du àwọn tó kanlẹ̀ lọ petition, kò sí nǹkan míì. Ṣé Comfy nìkan ló sọ̀rọ̀ nípa ọba? Ṣé Comfy nìkan ló dákọ̀ ọba? Ṣùgbọ́n torí baby ibẹ̀ ń gangan gangan ń ló fa tiẹ̀. Mo kàn sọ fún yín ni, mo kàn já sí fún yín. Now ẹ jẹ́ kí n wá lọ sórí tọlọ́ba dé gangan. Kí ló dé tó rú mú mi tí ó tútù sí mú? Ó dáa o, ẹ má bínú o. Now ẹ bá mi power tap. Mo sọ fún yín pé baby tó fi ọmọ yẹn wé ohun gangan ní ìṣòro. Tó o bá fẹ́ kán petition rẹ mọ́, mọ́ fi wọ́n wé baby. Àìmọye ẹni tó ń fún wọn lépè lójoojúmọ́, baby ni baby gangan. Ṣe kó ní baby kan tó sọ ọmọ wọn dì? Ó tún ẹ máa gbọ́ tán ló tún repeat ẹ̀. Ìyẹn mi pé wọ́n láwọn kìlọ̀ fún still náà. Tó bá fẹ́ petition èèyàn, kó lọ sórí YouTube. Tó bá pẹ́ truly truly ọba Ẹlẹ́gùṣí, ọba Saheed Adémọ́lá Ẹlẹ́gùṣí, òun ló ṣiṣẹ́ yẹn. Ẹ lọ sí orí YouTube, ẹ lọ wo fọ́tò ọba. Anybody tó bá ti sọ̀rọ̀ nípa bí mo ti ń sọ̀rọ̀ ẹ nísìn, mi ì lo fọ́tò ọba. Ẹ jẹ́ káwọn tó máa cut ẹ̀ máa cut ẹ̀, wọ́n máa lọ mú fọ́tò ọba, wọ́n máa tag ẹ̀ mọ́. Bìkọ́ torí pé mo dárúkọ ọba yẹn, wọ́n á tag ẹ̀ mọ́. Òun lọ́jà tí wọ́n fi ń tà. Kó lọ sí orí YouTube. Kódà kí n máa dà pé kí n máa ṣe ọba ọba, kí n má dárúkọ ọba Ẹlẹ́gùṣí bọ̀, torí pé ayé ti mọ̀ pé ọba Ẹlẹ́gùṣí ni mò ń sọ nípa rẹ̀. Èmi ni mò ń lo indirect word láti fi dárúkọ ẹ̀. Wọ́n á bá mi gbé orúkọ rẹ̀ sí pé ọba Ẹlẹ́gùṣí. Àwọn content creator náà máa ń ṣe tó so. Ńgbà tó ju fọ́tò ọba Ẹlẹ́gùṣí dẹ̀ ti ń rìn lórí Facebook, àwọn gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa ọba, wọ́n ń tag picture ọba Liam ọmọ kókóló. Ẹni ọmọ yẹn nìkan lèmi ò lè gbé wá. Wọ́n dẹ̀ ń fi fọ́tò ọmọ kékeré yẹn, wọ́n á fi tìyẹ́ sí. Anybody tó bá ti dárúkọ nínú fídíò rẹ, kódà ọba máa lo picture, àwọn ni wọ́n lọ mú picture tí wọ́n tag ẹ̀. Tí ọba bá wá fẹ́ sú èèyàn, ó yẹ kó sue TikTok, but torí pé ó fi ọmọ yẹn wé baby, Dùn àwọn tó lọ sue nìyẹn pé báwo ló ṣe máa fi odidi ọmọ tèmi wé baby. So ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn o. Èmi kàn yín jẹ́ fún yín ni o, kò sí nǹkan kan o. Ṣé àwọn tó wá petition yẹn sórúkọ ọba tí ọba bẹ́ẹ̀ ẹ rí i pé àwọn kan náà pera wọn lọ́ọ̀yà, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà làwọn. Ń máa yọ background yìí kúrò because mi ò like bó ṣe ń gbé gbogbo designer mi, torí mo fẹ́ kán máa rí orí adé, mo fẹ́ kán máa rí adé. Ẹjọ́ ń yọ background kó wọ́n gbọ́dọ̀ máa rí adé hùn. Studio náà mo kúkú wà yà. Yes, torí wọ́n gbọ́dọ̀ mọ̀ pé orí adé lèmi náà, ọmọ aládé mo nírùkẹ̀rẹ̀ náà, ọmọ aládé sẹ́sẹ̀ fún lèmi tí n bá ti fẹ́ bá àwọn bàbá wa sọ̀rọ̀ báyìí ni. So tó bá wá jẹ́ pé torí ìyẹn ni, pé bóyá torí fọ́tò ni wọ́n ṣe, pé bóyá torí pé ó ń tag picture, torí kì í sóun ló sọ̀rọ̀ gangan, but torí pé ó ń tag picture ọba mọ́ ti Liam mọ́ n tó ń sọ, bó bá yẹ pé torí ìyẹn náà fi sue, náà fi fún ní petition, náà fi sue ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lọ sórí TikTok torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà níbẹ̀ tí wọ́n ń ṣe oríṣiríṣi nípa petition, tí wọ́n ń sue àwọn èèyàn tó yẹ pé wọ́n á kọrúkọ ọba báyìí. Wọn ò tí ì kọrúkọ ọba jù. Ẹ lọ wọ ọba Onífẹ̀, ọba tán drag jù lórí social media ẹ wàláì, ọba Olúwo. Àwa fojú Olúwo Àkànbí Rasidi, àfojú ẹ̀rí máa bò àwa yìí, agbé Rasidi, agbé tìràbáyé, kò dẹ̀ sue wa o. Èmi mo tiẹ̀ fojú Rasidi ìwé ringi, ó tún ṣèyàwó bẹ́ẹ̀, mo tún fojú ẹ̀ rí, kò sue wa. Rasidi ò sue anybody bá a ṣe fojú ẹ̀ wé singi tó. Àwọn tó dẹ̀ fojú Ọọ̀ni Ifẹ̀ wé singi, kò sue wọn. Tí ò bá ti jẹ́ ẹ̀sùn apànìyàn, ẹ̀sùn olè, tí ìbá dẹ̀ lẹ́rìí nǹkan n lè fọ ẹ̀sùn apànìyàn, torí ẹ̀mí ni mi lè fi kànyàn. Ẹ bá mọ̀ bẹ́ẹ̀ lọ sọ. Ṣùgbọ́n lọ́mọdé ń tá a bá gbọ́ náà là á sọ síta. Kábíyèsí o, ẹ jẹ́ kí n kí yín torí orí adé ni yín. Kábíyèsí o, mo kí orí adé o. Kábíyèsí o, kẹ mo kí orí adé o. Ibikíbi tẹ́ ẹ bá wà, kẹ́ máa gbọ́ mi o. Kábíyèsí o, mo mọ̀ lọ́rọ̀ níwọ̀nba láti bá yín sọ ni o. Kábíyèsí, mo kí orí adé. Ṣé dáadáa lẹ wà ń bẹ̀ ń? Ẹ jẹ́ máwọn ẹ̀rín mi sí ẹ̀tìgbẹ́ torí ó ṣeé ṣe kí n máa rẹ́rìn díẹ̀díẹ̀. Kábíyèsí ọba Èkó, kí ló dé tí ẹ kọ petition mọ́ ọmọ kékeré? Àríadé la pè yín sà, ọba la sì pè yín. Petition tá à ń sọ nípa rẹ̀ tẹ́ ẹ kọ yìí, kí lẹ rò débẹ̀ gan-an tẹ́ ẹ fi kọ petition? Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ wọ́ra yín gẹ̀rẹ́rẹ́ nílẹ̀? Ṣe ráwọn tó bá advice yín pé kẹ́ ẹ petition ènìyàn, àwọn tó advice yín pé kẹ́ ẹ lọ mú ènìyàn, àwọn gangan náà ń fà yín sínú ẹ̀gbin àti ẹrẹ̀? Kí la gbé, kí la jù tó ń bá ká máa petitions social media? Ṣé ẹ rò pé ìlú òyìnbó dàbí Nàìjíríà tẹ́ ẹ ti máa ń fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn lójú? Tán bá tiẹ̀ wọn ò lè ẹ́fà láyé gbé Tọ́lání lọ sí Nàìjíríà kí stábù bá yín gbé. Bọ́dà gan kó tiẹ̀ wá jẹ́ wípé kò rí ihun tó ń sọ ń parẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Blackmail la pè é, ìyẹn ò kì í ṣe kidnapping, kì í ṣe terrorism. Àwọn tó pànìyàn, ẹ fi ẹ̀sùn, ẹ fi stábù gbé wọn wá sílé. Láwọn tó tún wá bully ọmọ tí wọ́n na Mohbad lánàá pa, tí wọ́n lù, tí wọ́n bọ́ lára, tá a dẹ̀ rí oríṣiríṣi egbò ọgbẹ́ ní ẹ̀gbẹ́, níbi ọrùn, níbi àyà, ní ara Mohbad, ẹ fi petition, ẹ fi stábù, ẹ fi gbé wọn wá sí Nàìjíríà o. Lẹ́yìn oṣù kan tí ọmọ yẹn kú, ẹ̀yìn lẹ fi lọ pọ̀n wọ́n ní airport o, DPO lẹ fi gbé wọn wá sí Nàìjíríà. Wọ́n wá petition, wọ́n ní kẹ́ ẹ lọ gbé, kẹ́ ẹ lọ fi stábù gbé yẹn wá. N tẹ́ fi mọ̀ pé illiterate ló lè believe irú petition bẹ́ẹ̀ yẹn, because kò pààyàn. Báwo ni stábù ṣe máa gbẹ́ni tí ó pààyàn wálé? Wọn ò dẹ̀ gbé wanted. Ẹni tí wọ́n bá gbé wanted lé lórí náà máa fi stábù gbé wálé. Wọn kò síbì kankan tó jẹ́ wípé wọ́n ti gbé wanted lérí Comfy. Tó bá yẹ pé wọ́n gbé wanted lé lórí, definitely wọ́n máa mú Interpol, wọ́n máa fi gbé wá sílé. Kò sí wanted, but ẹ fẹ́ kó shut up lórí n tó ń sọ, ẹ wá ní kí wọ́n máa gbé wá sílé kó wá jẹ́jọ́. Kódà tó bá lọ sí police station lọ́wọ́, tọ́lọ́pàá wọn bá wá arrest ẹ̀, tán bá sùn ẹ̀ sí kóòtù, ìzídà kan sọ fún pé kó sanwó òtanràn Tàbí gbogbo fídíò tó ṣe nípa yín, kó lọ yọ kò lórí system ẹ̀ pátá, kó lọ delete ẹ̀, tó bá jẹ́ pé òun fúnra ẹ̀ ló sọ. Kó dẹ̀ bọ́ síta, kó apologize ní publicly. Ìlú òyìnbó dàbí Nàìjíríà tẹ̀ tí máa ń ṣe báyìí ń tẹ̀sí fún Tani Ọlọ́run gbà yẹn. Wọ́n máa ní kó ṣe sorry ní publicly pé mo parọ́ mọ́ wọn ní o, ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ní kó lọ mú gbogbo fídíò yẹn, kó yọ kúrò. Tí ò bá ti ní ẹ̀rí ẹ̀, kó lọ yọ kúrò online. Gbogbo ibi tó ti fi fọ́tò ọba sí yẹn, kó lọ yọ gbogbo ẹ̀ kúrò online, tó bá ti mọ̀ pé òun ò lówó tó máa fi san. Kó dẹ̀ apologize fún ọba ní publicly pé kó má bínú. Wọ́n wá lè fún ní gbèdéke, bóyá 6 months o, ọdún kan o, má dárúkọ ẹ̀ mọ́ lórí system, lórí péjì ẹ̀ rárá. Ó gbúdọ̀ sọ anything tó bá ti jọ mọ́ ọba mọ́. N tí wọ́n ń ṣe nílùú òyìnbó nìyẹn. Tọ́ba bá wá ní wọ́n ń bully, wọ́n á sọ fún ọba pé kí ló wá sórí social media wá ṣe? Wọ́n á ní kí ni ọba wá ṣe lórí social media? Social media ni wọ́n pè. Wọ́n á nítorí kò wá bẹ́ẹ̀ lé. Wọ́n á ní kí lọ́ba wá ṣe ń bẹ́ẹ̀? Ìwọ náà kúrò lórí social media. Bọ́n ṣe máa ń dájọ́ nílùú òyìnbó nìyẹn o. Ẹ̀ sílé, bọ́n ṣe máa ń dájọ́ tiwọn nìyẹn. Wọ́n yìí dájọ́ pé ẹ mú, ẹ lọ pa, ẹ mú, ẹ lọ gé orí ẹ, ẹ mú, ẹ lọ bù lẹ́yìn ẹsẹ̀. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Á dẹ̀ bẹ̀yìn tí ò bá ti ní ẹ̀rí tó wí bọ̀. Tó bá ti ní ẹ̀rí tó back ẹ̀, ọba gan ló tún máa sanwó ìtanràn pé ó tún gbé lọ ilé ẹjọ́. Òun ló ọba ló máa sanwó ìtanràn. Bọ̀ tí ò bá lẹ́rìí, ń tán máa ní kó ṣe nìyẹn. Bọ̀ kábíyèsí o, mo kí yín o, ẹ kú dédé àkókò ìsà. Kí la gbé, kí la jù, kí ló le tó yìí? Kí la bá lọ, kí la bá bọ̀? Ní ìgbà tí ní June 27 tí Mohbad kọ petition, ṣé mọ̀ pé ìwà tẹ́ ẹ ń wù lọ́wọ́ yìí ń lẹ wù nígbà náà, òun ló kó bá yín, tó bá yé yín dẹ́dẹ̀ ní tó fi ń drag yín mọ́nú ẹ̀rẹ̀ tó wà lẹ́nu. Kábíyèsí ọba Ẹlẹ́gùṣí Adémọ́lá, ẹ̀yin lẹ fa sábà bí ẹ̀gbin tó ń kàn yín àtàwọn ọmọ yín àti gbogbo òdílé Ẹlẹ́gùṣí. Ẹ̀yin lẹ fà á. Nígbà tí wọ́n na Mohbad, tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá mi gbọ́wọ́lé love and like, ẹ bá mi power tap, ẹ bá mi raise ẹ, ẹ bá mi like. Nígbà tí wọ́n Mohbad petition tó dẹ̀ kọ síbẹ̀ wípé wọ́n ní láìpẹ́ o, wọ́n máa wọ́n nà òun, òun ò dẹ̀ mọ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n tó bá ti nà òun tó gbogbo ìgbà tó bá ti ń.